A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àkọ́tún ìwàásù míì ni olùṣọ́ àgùntàn mú wá fún wa lónìí yìí. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bí a ti ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, a gba ìbùkún Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun.
Ìsíkíẹ́lì orí 18, 18, ẹsẹ̀ 4. Kíyèsí, gbogbo ọkàn ní tèmi, gẹ́gẹ́ bí ọkàn bàbá ti jẹ́ tèmi, bẹ́ẹ̀ ni tèmi ni ọkàn ọmọ pẹ̀lú. Ọkàn tí ó bá ṣẹ̀, òun yóò kú. Ọkàn tó bá ṣẹ̀, ó mú ìdájọ́ ikú wá sí orí ara rẹ̀. Ọlọ́run kò fẹ́ kí ó kú, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó dá ló darí rẹ̀ sínú ikú àti ìparun. Sí ọ̀nà àbáyọ kankan wá wà? Bẹ́ẹ̀ ni ọ̀nà àbáyọ wà. Kí ni ọ̀nà àbáyọ báyìí o? Kí ni ọ̀nà àbáyọ? Ẹ wo ẹsẹ̀ 30, 30. Ó wí pé, nítorí náà èmi yóò dá yín lẹ́jọ́, ilé Ísírẹ́lì, olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ ní Olúwa Ọlọ́run wí. Ṣùgbọ́n wá wípé ẹ wípé ẹ yí padà kí ẹ sì yí kúrò nínú gbogbo ìrékọjá yín. Ọ̀ràn tí àánú lójú ẹsẹ̀ ó wípé tó sọ pé òun ó dájọ́ wọn, ló sọ wípé kí wọ́n yí padà. Ìdájọ́ yẹn a sì lè fagilé nísinsìnyí. Ìjìyà ẹ̀bi yẹn, ìjìyà rẹ, ìdájọ́ rẹ, ìdálẹ́bi rẹ, ó lè di mímú kúrò nísinsìnyí. Báwo? Ó wípé ẹ yí padà kí ẹ sì yí kúrò nínú gbogbo ìrékọjá yín, bẹ́ẹ̀ ni àìṣedéédé kì yóò jẹ́ ìparun yín. Kíyèsí, tó kìí ṣe ìfẹ́ Ọlọ́run kó parun. Jẹ́ kó yẹ kó yí ọ, kò kìí ṣe ètò Ọlọ́run wípé kó parun. Ẹ̀ṣẹ̀ rẹ, àìṣedéédé rẹ, wípé nítorí náà àìṣedéédé kì yóò jẹ́ ìparun yóò wá ní ẹ̀rọ nípa àdá. Wọ ẹsẹ̀ 21, ẹsẹ̀ 31, 31 tàbí wọ́n ní ẹ ta gbogbo ìrékọjá yín nù kúrò lọ́dọ̀ yín nípa èyí tí ẹ̀yin fi rékọjá, ẹ sì dá ọkàn tuntun àti ẹ̀mí tuntun fún ara yín, nítorí kí ni ẹ̀yin ó ṣe kú? Ilé Ísírẹ́lì, ẹ wò, Ọlọ́run sọ pé ọkàn tó bá ṣẹ̀ kíkún ni yóò kú, ṣùgbọ́n sọ pé kí ló dé tẹ́ ó fi kú? Mo dá yín fún ìyè, mo dá fún yín kẹ́ lè ní ìyè lọ́pọ̀lọpọ̀, mo mú kí ìyè lọ́pọ̀lọpọ̀ kó jẹ́ ti yín, mo fẹ́ kẹ́ ní ìyè àìnípẹ̀kun. Kí ló dé tí ẹ̀yin ó fi kú? Nígbà tí àánú wà, tí ìdáríjì wà, tí oore ọ̀fẹ́ wà, tí ìgbàlà wà, kí ló dé tí ẹ̀yin ó fi kú? Ò ní kú. Wẹ́sẹ̀ 32, 32, nítorí pé èmi kò ní inú dídùn sí ikú ẹni tí ó kú, ní Olúwa Ọlọ́run wí. N ò nínú dídùn sí ìdájọ́, n ò nínú dídùn wípé kò ṣègbé, n ò nínú dídùn pé kí awú ọ̀palẹ̀ ká gé ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ká sọ ọ́ dànù sínú inú ọ̀run àpáàdì. Ó ní rárá, n kò ní inú dídùn sí ikú ẹni tí ó kú, ní Olúwa Ọlọ́run wí. Nítorí náà ẹ yí ara yín padà kí ẹ sì yè. Wàá yè. Arákùnrin mi, arábìnrin mi, mo wí pé wàá yè. Báyìí àwa ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Bàbá tí ń bẹ lọ́run. A ní ìyípadà ọkàn, àwa ní ìsopapọ̀ pẹ̀lú orísun ohun rere gbogbo. Báyìí àwa ní ìgbàlà yìí, ìgbàlà Olúwa fúnra wa. Báyìí a ní ìmúpadàbọ̀sípò, bẹ́ẹ̀ ni a ní ayọ̀ àjọyọ̀. Báyìí àwa lè sọ wípé mo ti nígbàlà, mo ti nígbàlà. Kì í ṣe pé a ti fúnra ra mi, ìwọ mo dá tèmi mọ̀, wá dá tiẹ̀ mọ̀. Ìrònúpìwàdà ó jẹ́ tara ẹni, ìpinnu ìyípadà ọkàn ìta ní fún ara ẹni ní. Ìgbàlà Ọlọ́run ó jẹ́ ohun tá à ń dá ní fún ara wa tọ́lọ́run fi fún wa. Báyìí tá a yí padà sí ọ̀dọ̀ Olúwa, Ọlọ́run rere yìí yóò wá fún wa ní ìgbàlà ti ara ẹni, ìgbàlà àti ẹ̀rí ti ìrírí tara ẹni ti ìgbàlà. Wà kàn sọ fún Olúwa pé just gbólóhùn kan, sọ wípé Olúwa, mo tọrọ àforíjì pé mo ti lọ jìnnà rere sí ọ, báyìí mo padà délé, mo mọ̀ pé o fẹ́ràn mi, sọ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé o fẹ́ dáríjì mi, sọ bẹ́ẹ̀. Kí mo mú ara mi tọ̀ ẹ́ wá, mo mú wá sí abẹ́ ìṣàkóso ìtọ́jú rẹ, sínú ìgbàlà rẹ. Gbà mí Olúwa, gbà mí. Mo sì gbàgbọ́ pé gbà mí là, mo gbàgbọ́ pé a ti gbà mí, ó ti gbà mí là. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, ẹni tí ó wí pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, èmi kì yóò tánù bí ó ti wù kí ó rí. Olúwa, àwọn arákùnrin, àwọn arábìnrin yìí, àwọn ọ̀dọ́mọkùnrin wa, àwọn ọ̀dọ́mọbìnrin wa yìí, gbogbo wọn pátápátá ti tọ̀ yín wá. Ẹ tẹ́wọ́ gbà wọ́n, ká ẹ sì dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà ìsinsìnyí, ìgbàlà ti ara ẹni, ìgbàlà tó gba ìdáríjì. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá tí wọ́n ti dá, ẹ dárí rẹ̀ jì wọ́n, kí ẹ sì jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn wọn. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí, kí ayọ̀ bẹ̀rẹ̀ sí wà ní ọ̀run nítorí ẹnìkọ̀ọ̀kan wọn, pé ayọ̀ ìgbàlà kó wá sí ọkàn ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. A ti gbà mí là. Sọ dáadáa, a ti gbà mí là. Ọ̀run fi ìdí rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ọwọ́ kan lókè, kí o sì gbé ọwọ́ kejì sí lé ara rẹ. Bàbá, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run alágbára, Ọlọ́run àgbàdúrà, a wá nítorí àánú àti ìkáàánú yín. Ẹ fi ọwọ́ kan àwọn èèyàn yín, ó ní olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, kò ní sí ẹnikẹ́ni tí yóò pàdánù iṣẹ́ ìyanu àánú lónìí. Kò sí nǹkan kan tá a ṣe, kò sí àsanwó kankan fún àìsàn kún torí rẹ̀, àjí nílẹ̀, ṣùgbọ́n nípa àánú, nípa àánú, nípa oore ọ̀fẹ́ yín, Olúwa, ìdáríjì ti dé. Olúwa, mo gbàdúrà, gbogbo àwọn ìṣòro àìsàn ọlọ́jọ́ gbọọrọ, àrùn ọlọ́jọ́ gbọọrọ, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Ìrora, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀, dáwọ́ dúró ní orúkọ Jésù. Ohun tó wú, pòórá ní orúkọ Jésù. Kánsà, gba ìmúláradá ní orúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, ẹni tó ní, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Àti gbogbo ìṣòro mímí, Olúwa, mo gbàdúrà, ẹ mú rẹ̀ kúrò ní orúkọ Jésù. Ìpàkè, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹni tó ní àìsàn gbẹ̀mígbẹ̀mí tí ẹ rí pé àwọn àmì èèyàn ti sọ pé kò sí ìrètí fún ẹ, ọ̀nà àbáyọ dé fún ọ lónìí, ìmúláradá wà fún ọ lónìí. Olúwa Ọlọ́run aláàánú, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Àrùn HIV, amúọláradá lórúkọ Jésù. Egungun ẹ̀yìn rẹ tó dàbẹ́ ni wípé ó ti ní ìṣòro tó lè nàró dé, ò lè dìde dúró, mo gbàdúrà, ìṣe ìyanu, ìdáǹdè, ìmúláradá kó wá sórí ayé rẹ nísinsìnyí. Dìde dúró sánsán, Kó o sì nàró lórúkọ Jésù. Ọ̀pá ìrìn tó fi ń rìn yẹn, Olúwa gbà kúrò lọ́wọ́ rẹ. Gbogbo kókósẹ̀ rẹ àtorúnkún rẹ, egungun ìbàdí gbogbo rẹ̀ kó gba ìyè, kó dúró sánsán nísìnyí, kó bẹ̀rẹ̀ sí rìn. Mo gbàdúrà wípé ìsìnwín yóò pòórá kúrò nínú orí rẹ lórúkọ Jésù. Àánú, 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 ó mú ìwòsàn wá, ó mú ìdáǹdè wá fún ẹnìkọ̀ọ̀kan, àwọn ọ̀dọ́ àti àgbà, ọkùnrin àti obìnrin, màmá àti bàbá, olúkúlùkù. Ọ̀yá, ẹ gba iṣẹ́ ìyanu yín nísinsìnyí. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Arákùnrin mi, a mú ọ lára dá. Arábìnrin mi, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa ti mú ọ lára dá. A ti wò wá sàn, a ti wò mí sàn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ipa tí ó ṣe pàtàkì tí ẹnìkan ò lè ṣánko dí òun ni ipa oore ọ̀fẹ́. Ọ̀rọ̀ oore ọ̀fẹ́ yìí ó wà lárọ̀ọ́wọ́tó fún gbogbo ènìyàn bá a ti gbọ́ nínú ìwàásù yìí. Ó sì dá mi lójú wípé ẹ ti rí nǹkan dìmú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ pín ẹ̀rí yín pẹ̀lú wa lórí ìkànnì yìí, www.dclm.org/connect. Ní wa máa dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, mo fẹ́ fi àkókò yìí rán wa létí wípé GCK, ìyẹn ní ìpàdé ìta gbangba tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì tó ń ṣe agbátẹrù rẹ̀, tó máa ń kàn sí gbogbo ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, ọmọdé àti àgbà ní ipa tiwọn, wọ́n sì gba ìbùkún Ọlọ́run. Ìkan máa wáyé láìpẹ́ yìí. Jọ̀ọ́ jẹ́ olùkópa, kí Olúwa Ọlọ́run kó bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.